Àwa náà bá ti ṣe wá mọ́ jìnlẹ̀ mọ́ ọ̀kan gidi pé àwọn mùsùlùmí kẹ́ńbẹ́ náà á kí wọ́n á mutí á ṣe gbá ṣà o. Gbàgbára yẹn bó ṣe ṣe kúrò lọ́wọ́ àwa mùsùlùmí tó lọ di ọwọ́ àwọn tí kìí ṣe mùsùlùmí yẹn.
Allah akbar. Allah akbar.
Inú èyí àwa di ẹni tó jẹ́ pé adọ̀lẹ́, àmọ́ kankan àfẹ́ ṣiṣẹ́ mọ́, àfẹ́ wọ́n mọ̀, àfẹ́ wọ́n agbára, àfẹ́ wọ́n agbára àti darí àgbáyé. Ìdí tó fi jẹ́ pé àkẹ́ ń sọ lónìí pé ká tó sílẹ̀kùn ijtihad, nítorí ilẹ̀kùn ijtihad wọn tì nígbà nìní láyé ìgbà tí fìtínà yìí ṣẹlẹ̀, wọ́n tilẹ̀kùn ijtihad. Lẹ̀kùn ijtihad tí wọ́n wá tì yìí, wọ́n ń pé ká sin padà, torí pé lóde òní mùsùlùmí jẹ́ tí ń bára kì í máa ń bẹ, kò ní kẹ̀kẹ́, kò nágbára kẹ̀kẹ́. Wọ́n á di pé bára aṣọ di nǹkan kàlítè, nǹkan tó jẹ́ ẹ̀tọ́, kìí ṣiṣẹ́ tó ní Islam. Mùsùlùmí gbọ́dọ̀ ṣiṣẹ́ ni wà á laysa lil insan illa ma sa'a. Ẹ lè ohun tẹ́ ẹ máa ń fẹ́ wà fi kẹ́ gbìyànjú. Mùsùlùmí ó ṣiṣẹ́ kó tó rí ohun tí ń fẹ́. Òru Laylatul Qadr bákan náà ọjọ́mọ́ sáyẹ́nsì nígbà Ọlọ́run ní inna anzalnahu wúyì Kùránì lọ́lọ́run yóò fi Laylatil Qadr. Ọlọ́run láwọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run bá ní àwọ̀ Ọlọ́run, kì í ṣe kọ́lọ́run pọ̀, Ọlọ́run kan ṣoṣo ní o. Ó ní dájúdájú àwọn Ọlọ́run ọba wa la sọ Alukurani kalẹ̀ lóru Laylatul Qadr. Húyì Kùránì ni. Bẹ́ẹ̀ náà ni ìwé tọ́lọ́run ọba fi rán Ànábì Jésù Isa ọmọ Mariam, òru Laylatul Qadr lọ́lọ́run sọ kalẹ̀.
Allahu Akbar.
Injil tọ́lọ́run sọ kalẹ̀ fún Jésù ọmọ Mariam, àmọ́ kì í ṣe Injil tẹ́ gbé lọ́wọ́ ní o. Injil tẹ́ gbé lọ́wọ́ ní Injil selon Matthew ni, selon Luc, selon Jean. Injil ti Jésù ń bẹ. Iskola Isa ibn Maryam ya bani Israel inni rasulullahi ilaykum musaddiqan lima bayna yadayya minat tawrat wa mubashiran bí rasulin ya'ti min ba'di ismu Ahmad. Injil Jésù nìyí. Tẹ́ bá ka Bíbélì, èèyàn mẹ́ta lẹ́yìn tí ó sọ̀rọ̀ mbẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run ọba mẹ́mbẹ́ tí ó takora wọn, Esaïe 43 verset 10 à 13. Ọ̀rọ̀ Jésù mẹ́mbẹ́ tí ó takora wọn, àmọ́ ọ̀rọ̀ tàwọn yòókù ní ẹlẹ́sìn Kiriyó lónìí. Ìdí tó fi lè jẹ́ pé àwa mùsùlùmí á gba píríncípù pọ́lọ́hún sọ tírà kalẹ̀ fún Ànábì Isa ni, àmì ìtẹ́ gbé dání ní Èkìtì Ànábì Isa. Níjẹ́ bá lọ gbé évangile selon Jésus wa, á nígbàgbọ́ nípa rẹ̀. Àwa mùsùlùmí ó wá di pé à ń sùn, oorun wa yìí kò yẹ wá mọ́. Ọlọ́run sì ní inna anzalnahu fi laylatil qadr. Ọlọ́run wa lóhun lòun sọ Al-Qur'an kalẹ̀ lóru Laylatul Qadr. Wọ́n á ń tú Laylatul Qadr yẹn fún ẹ. Wa ma adraka ma layla. Ta ni wọ́n sọ òru Laylatul Qadr fún wa? Ànábì wa Muhammad ó ní Laylatul Qadr khayrun min alfi shahr. Ó lólóore ju gba ọdún lọ. Èyí tí ṣe 84 years kéèyàn mọ̀ sí ìbádà. Kí ló fà? Nítorí pé Ọlọ́run bá ní tanazzalul malaika, Ọlọ́run màláíkà sọ̀kalẹ̀ lóru. Báwo ni wọ́n ń sọ̀kalẹ̀ gbà? Níbi tí ọjọ́ mọ́ sáyẹ́nsì ni.
Allahu Akbar.
Ọlọ́run láwọn màláíkà sọ̀kalẹ̀ lóru Laylatul Qadr. Báwo làwọn màláíkà ń sọ̀kalẹ̀ gbà lóru Laylatul Qadr látòkè sámà? Ẹ̀ mọ̀ iye distance òkè sámà, níbo lọ́lọ́run wà lókè sámà tí wọ́n ń sọ̀kalẹ̀? Ọlọ́run sì ti sọ pé yudabbirul amri ila sama summa ya'ruju ilayhi. Ọlọ́run ní àwọn àṣẹ tọ́lọ́run pa lókè sámà tí ń sì ń padà sọ́dọ̀ rẹ̀, fi yawmin kana miqdaruhu hamsina alf sana mimma ta'udun. Ó ní tí ẹ bá ǹṣẹ́ tẹ́ ẹ bá fi 50,000, 50,000 ans ṣe lẹ̀ lérílẹ̀, ọjọ́ kan ni wọ́n ṣe lókè sámà.
Allahu Akbar.
Gẹ́gẹ́ bí ó ti Ọlọ́run sọ ti sọ pé inna yawma indallahi ka alf sana mimma ta'udun. Ọjọ́ kan tí ẹ bá ṣe ní lọ́dọ̀ Ọlọ́run ọba alibagda ń gba ọdún ní lérílẹ̀.
Allahu Akbar.
Bí àwọn màláíkà yìí wọ́n ti ń ṣe ń sọ̀kalẹ̀ ni wọ́n ń sọ̀kalẹ̀ ní sọ̀kalẹ̀ èyí tí Ọlọ́run fi ṣàpẹẹrẹ sáyẹ̀nsì fún wa. Nígbà táwọn ọ̀jọ̀gbọ́n ó gbé o, ohun tá a bá ṣe ní 50,000 ans lérílẹ̀, ọjọ́ kan ní lọ́dọ̀ Ọlọ́run.
50,000 years ni wọ́n sọ ń parẹ́ wọn.
Ọdún Níwájú Ọlọ́run.
ọjọ́ kan níwájú Ọlọ́run.
Ìrìn téèyàn bá wá rìn tí ó fi ṣiṣẹ́ láàrin 50,000 yìí, iná ẹ̀ ni èyí tá à ń pè ní speed of light, vitesse de la lumière.
Bí iná, eré iná.
Eré iná.
Iná tá à ń tàn.
Eré iná.
Tá a bá tọ̀nà òbí náà sì sáré tọ̀ wálẹ̀ kan náà vim, àbí ká tọ̀nà mọ́tò, àbí ká tọ̀ tọ́ọ̀ṣì.
Iná tẹ̀tẹ̀ lọ nìkan. Ohun tí wọ́n ń pè ní vitesse de la lumière ni wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí, iná studio làwa tá à ń sọ, àmọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí, láàrin ìṣẹ́jú mélòó kan, tẹ́ bá sí rédíò tẹ́ máa ń bẹ ní Amẹ́ríkà, tẹ́ Wọ́n ti ń gbọ́.
Allahu Akbar. Wọ́n ti ń gbọ́.
Báwo ni wọ́n ṣe ń gbọ́ gbà? Òun ni vitesse de la lumière.
Allah Akbar.
Ohun tá à ń sọ ní ọwọ́ báyìí ní àyè tó wá jẹ́ pé àárín ìṣẹ́jú 2 tẹ́nìkan sí rédíò rẹ̀, gbogbo àwọn WhatsApp wa, gbogbo àwọn tẹlifíṣàn tẹ́ ń sí, tẹ́ ń gbọ́ ohun tí débat tí Macron àti èkejì rẹ̀ ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ lásìkò tí wọ́n ń ṣe, Marine Le Pen, wọ́n jókòó, wọ́n ń sọ̀rọ̀, ẹ̀ ń gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Báwo ni tí ń ṣe ń dọ́dọ̀ yín? Òun ni vitesse de la lumière.
The speed of light.
Nítorí pọ́wọ́ tá à ń sọ ni, àwọn tó bá kẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, physics, wọ́n ti kọ́ wọn ní sùkúrù yìí pé àwọn kìnnì tí wọ́n ń pè ní sinusoidal yóò mọ̀ sí báyìí.
Sinusoidal.
Tó bá rí nǹkan tó bá lè gbé sáré lẹ́sẹ̀kẹsẹ̀ ní system amplification, bí ọ̀rọ̀ ní ti ṣe rí ní ibi tí speed ní donc eré tí wọ́n ń bá wálẹ̀ kò yàtọ̀ fún eré yìí pé bí à ń ti ń sọ̀rọ̀ yìí tí wọ́n ń gbọ́ wa, àbá ń pera wa ní tẹlifóònù, à ń ṣe íńtánẹ́ẹ̀tì síra wa, à ń ṣe WhatsApp síra wa tá à ń gbọ́, àárín ìṣẹ́jú tá à ń fi ń gbọ́ra wa, ìṣẹ́jú náà ni wọ́n fi ń wálẹ̀ tí wọ́n mọ̀ fún ẹ̀mí kọ̀ọ̀kan ní àlàáfíà. Ìdí èyí, Lailatul Qadr, àwọn màláíkà wà pẹ̀lú màláíkà Jibril, wọ́n mọ̀ fún gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ní àlàáfíà títí di àlùfájà. Ẹ̀yin ọmọ ìyá mi nọ́ọ̀sì Islam, ọ̀rọ̀ Islam pẹ̀lú science, àsìkò tó káwọn mùsùlùmí ó dìde.
Allah Akbar.
Àsìkò tó káwọn mùsùlùmí ó gba science, kí wọ́n darí àgbáyé, kí wọ́n padà wá bí ìmọ̀ jílẹ̀, torí pé iná ìmọ̀ ìjìnlẹ̀ yìí láyé òde òní yìí wà.
Allah Akbar.
Àmọ́ tá a bá jókòó, tá a kàn ń sùn, tá a mutí, á mọ̀ gbẹ̀yìn ni o. Tá a bá sì ń gbẹ̀yìn, àwọn tẹ́sì wọ́n mọ̀ sí wa ní ohun tí ọ̀dà tí wọ́n bá wà sí wa ní tí ọ̀dà, á wà lọ kábà mọ̀ kí ọlọ́mọ ìṣòro sí wa náà fi Palestine, Allahumma ijma shamla al-muslimi, àmọ̀rọ̀ kí ní kábà mọ̀ sọkún. Ọlọ́run ní inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run ò ní yí condition wa padà o, àfi ká gẹ̀ ká ready láti yíra wa padà, láti padà síbi science, láti padà síbi ìmọ̀ ìjìnlẹ̀, torí àsìkò science làwà yìí, àsìkò ìmọ̀ ìjìnlẹ̀ ni kí mùsùlùmí ó yé sùn, kí wọ́n wá mọ̀ ìjìnlẹ̀. Aza wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ah, Allah akbar. Gbogbo ètò náà fani tí ẹ̀ ń gbọ́ wá nídìí àsìkò yìí, mo rò pé ìbéèrè tẹ́ ẹ béèrè òun náà ni bàbá wa Al-Imam Abdulkareem Sani Olówólàgbà tí wọ́n ti bá wa dáhùn, Vice President Union Muslim ti ìlú Togo ni wọ́n dáhùn àwọn ìbéèrè yìí. Ẹ̀yin bàbá, inú mi dùn bẹ́ẹ̀ ṣe dáhùn ìbéèrè àti tẹ́ fi parí ẹ̀ pé àsìkò tó fáwọn mùsùlùmí láti dìde láti wá nípa ìmọ̀ ìjìnlẹ̀. Ṣùgbọ́n mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, báwo la ṣe lè dìde báyìí? Torí pé ọ̀rọ̀ pé àwọ̀ná ló pọ̀ jù láyé. Tá a bá dẹ̀ wo science, tá a bá tún fi làákàyè sí ọ̀nà tá a gbà fi wá science, ó máa jẹ́ pé yóò tún kó wa tún ṣìnà àbí yóò tún darí wa kó nílànà Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n jẹ́ ààrẹ pé lẹ́nìí, àwọn ọmọ wa kò sí wọn tí wọ́n jẹ́ dókítà, wọn pọ̀. Àwọn obìnrin wa wọ́n sì ń lọ hospital, àwọn tá à ń pè kèfèrí ni wọ́n tọ́ bọ̀ wọ́n lára. Bákan náà, nínú àwọn oríṣiríṣi nǹkan, àwọn lawyers, tí nǹkan bá ṣẹlẹ̀, bẹ́jọ́ bá ṣẹlẹ̀, àwọn tá à ń pè kèfèrí náà là á pè kó wọn agbẹjọ́rò fún wa. Àwọn ọmọ wa tó wọ́n jẹ́ bíi lọ́ọ̀yà wọn ò sí mọ́. Báwo la ṣe lè darí ẹ̀mí àwọn ọmọ wa síbi ìwé? Torí pé ọ̀pọ̀lọpọ̀ kan là ń gbọ́ wọ́n ní kéwú ni yóò kù bó dọ̀run, tó jẹ́ pé wọ́n tiẹ̀ ti yí àwọn ọmọ wa lórí padà pé ìwé ò wúlò, kéwú ò wúlò, ìwé ò wúlò, kéwú ni kí wọ́n wá lọ ké, ìwé ò wúlò lẹ́sìn sọ fún wa pé àfikà padà síbi science. Báwo la ṣe fẹ́ sọ àtẹ́tẹ́ jẹ́yìn àfa wa, ọgbọ́n wo lẹ́ẹ̀dá, báwo lẹ́ ṣe ṣe tí yóò fi jẹ́ pé ọ̀rọ̀ yóò gbẹnu gbogbo àwọn àfa àgbáyé pé ẹ jẹ́ káwọn ọmọ wọn kàwé dójú àmì tá a lè fi ní sáyẹ́ǹsì gbà padà?
Àwọn tí wọ́n ń sọ pé ìwé ò wúlò, ẹbí wọn kọ́ Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé lóde òní yìí, omi jìnnà sẹ́sìn.
Allahu Akbar.
Omi ń tọ́ kàwé lásán, ó jìnnà sẹ́sìn náà ló fi fà á èyí táwọn èèyàn ń rí. Ṣùgbọ́n ẹni tó bá mú ẹ̀sìn dáadáa yóò mọ̀ pé Islam ẹ̀sìn tó jẹ́ pé kò mú yàtọ̀ nínú spiritual àti science ni. Ǹdí èyí ó wá wáyé látọwọ́ ìdílé kọ̀ọ̀kan.
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ wa à ń tọ́mọ lọ léèwé àti fọ̀nà tẹ̀sìn hẹ́ wọn. A kò sí iyekíye tá a lè ná sí iléèwé àti ní náwó sí ilé kéwú.
Allah.
Ohun tí ń fa gbogbo yìí lónìí yìí, ọmọ mùsùlùmí yóò kó méjèèjì papọ̀ ni. Tó bá dúró, tí wọ́n bá ní ẹnjìníà, tó bá wá ṣe wáàsí, yóò mọ̀ sọ̀rọ̀ nípa science. Tí wọ́n bá dúró, tó bá ní dókítà ni, yóò mọ̀ sọ̀rọ̀ nípa medicine. Gbogbo ohun tọ́lọ́run wí nínú Quran, gbogbo nǹkan tọ́lọ́run sọ, ó dàbí Professor Tachacha kan tó ní medicine Chinua ni. Wọ́n wá kó wọn jọ ní Saudi wípé kó kálukú wọn máa sọ̀rọ̀ nípa ohun tó mọ̀ nípa kan. Nígbà tí òun kálukú bá sọ, wọ́n máa mọ̀ sọ fún un pé àmọ́ ohun tó wá ní wọ́n mọ̀ yìí ní ti bẹ́ẹ̀ náà Quran o. Tachacha ni òun ló rí i pé ara wa yìí, ó ní ara wa yìí, ó ní tí ọba bó omi ọ̀tàn regenerate. Wọ́n á ní ìsìn tí ń bẹ náà Kùránì bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Ọlọ́run sọ náà Kùránì pé badalnahum juludan akhar, gbogbo ìgbà tí àwọn tó bá jẹ́ àti ara wọn ní bá ń tí èpo ara ní bá parẹ́, Ọlọ́run ọ̀tọ̀ regenerate tuntun mi. Nígbà tí ọgbọ́ gbólóhùn yìí lọ́wọ́ ayé alẹ́ nu ìpè ń bẹ náà Kùránì bẹ́ẹ̀ ní tóun rò pé òun lòun ṣe research sí.
Research, ìwádìí ìjìnlẹ̀.
Ashhadu an la ilaha illallah wa anna Muhammad rasulullah. Ọba gba kẹ́límà.
Allahu Akbar.
Ìdí èyí ni pé sáyẹ́ǹsì òǹkálukú nínú iná lè máa tún máa ń sọ fáwọn èèyàn pé ẹ̀sìn Islam ó ti di ẹ̀sìn specialist. Ọba pèrè láàfa, ọmọ mathematics, oníwọ̀ fẹ́ pín
Báwo ló ṣe fẹ́ pín ogún ọ̀hún?
Ọmọ mathematics.
Ó mọ̀ ṣírò.
Ọmọ ṣírò. Ó jẹ́ imam, ó fẹ́ sọ̀rọ̀ nípa science, contraception, medicine, ọmọ nípa medicine, yóò lè fún ọ.
Allahu Akbar.
Aya Quran tó sọ Allahu nuru samawati wal ard